Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o. Nǹkan tá àti ìrírí la rí yìí o. Area C ní Ojú Ẹlẹ́gbà Road, ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn. Òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá. Àwọn ọlọ́pàá mẹ́ta, wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé mọ́rúwá fáwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa. Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa o ní Area C lọ́nà Ojú Ẹlẹ́gbà Road. Ẹ gbà wá, ọmọ Nàìjíríà, ẹ dìde fún wa. Wọn ò tún gbòkú lẹ̀ o, wọn ò gbòkú lẹ̀ báyìí o. Gbogbo àwọn ará àtìrẹ́, wọ́n ti bá wa lọ síbẹ̀, wọn ò gbókú lẹ̀ o. Àwọn aráàlú ready àti dáná sun station, wọn ò tí gbókú lẹ̀ báyìí o. Ibẹ̀ la lọ lánàá àtijẹ́ta. Ọmọ tó ń bọ́ wa, ọmọ kan ṣoṣo tí ìyá yìí ní nìyẹn tó ń bọ́, tó ń jáde, èèyàn ló gbé mọ́rúwá fún o. Tinubu, wájú station ẹni o. Tinubu, ìjọba ló pa ọmọ mi o. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tó pa Paul o. Ẹ bá wa gbòkú ọmọ wa jáde o.
Hello, mo kí wa, mo kí wa o. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o. Òun lẹ ti gbọ́ yẹn o. Bàbá Tinubu, Governor Jídé Sanwó-Olú, wọ́n ní ní Ojú Ẹlẹ́gba, wọ́n ní ọmọ wọn, wọ́n wà nù kẹ̀kẹ́ márúwá ní Area C. Wọ́n náà dé control ẹ̀, wọ́n ní kó drop kẹ̀kẹ́ márúwá bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbé lọ station, ìyẹn ń drag ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá yẹn, wọ́n dẹ̀ yìnbọn pa. Ẹ tún wá yìnbọn pa nìyẹn. Ẹ gbókùú ẹ̀ lẹ̀ fún àwọn òbí wọn. Irọ́, ẹ gbókùú lọ. Ẹ ti ẹ̀ dúró gan, kí lẹ fẹ́ sọ Lagos State dà gan-an? Torí kò yéèyàn, ṣé ká máa sá lọ ni, àbí kò ṣe the same last gidi tíátíá tí gbogbo wa ìta dàgbà sí ni? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ìwé? Kí ni gbogbo ẹ̀ gangan gangan? Kí ló dé, Gómìnà Jídé Sanwó-Olú, tí àsìkò tiẹ̀ tó fi jẹ́ ikú, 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 kán pààyàn, kán pààyàn, kán pààyàn, kán pààyàn, you don't care? Ẹ wo bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe bó ṣe ń yìnbọn pa everybody, àtọkùnrin, àtobìnrin àti youth. Ẹ wo lóyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ pẹ̀lú oyún nínú, oyún ìbejì sí náà, kò sí justice. Ìgbà tán gbé lọ, tán gbé bọ̀, wọ́n ní kò bẹ́ẹ̀ ọlọ́pàá yẹn ni wípé mọ́tò tó ń drive kò ní nọ́mbà kìnìkan kìnìkan. Ẹ kàn bẹ̀rẹ̀ sí ní wàwáwí. Ẹni tẹ́ ti wá pa ń sìn kọ́ pẹ̀lú ọmọ tuntun, àwọn ọmọ òkókó méjì tó wà nù ẹ̀. Ìmí ilẹ̀ tó ti pa yìí báyìí. Gómìnà Jídé Sanwó-Olú, kí ló dé tó jẹ́ pé term tí ẹ̀jẹ̀ ló ń mu gangan náà, tó ṣe jẹ́ pé ikú lẹ́nà, ikú lè ní gbogbo èèyàn? Ìgbà tẹ́ bá ti wá pa gbogbo wọn tán, ta lẹ wá fẹ́ governor lé lórí ganan? Torí kò tí ì yé mi. Ìwọ ló dé múra second term yìí. Kí ló dé tí ẹ̀mí àwọn èèyàn ò jọ yín lójú? Gómìnà Jídé Sanwó-Olú, ariwo yìí pọ̀. Ẹ̀yin tẹ́ bá bá wa súnmọ́ wọn, ẹ bá wa share fídíò ìdọ́dọ̀ wọn. Ojú ń gbà wá tí ìjọba yín ò dáa. Ìjọba yín ti mú ẹ̀jẹ̀ jù. Kò mú ẹ̀jẹ̀ ewúrẹ́, kò mẹ̀jẹ̀ màálù, ẹ̀jẹ̀ èèyàn, àwọn innocent soul, innocent soul, innocent soul. Bí wọ́n ṣe waste bá mi ṣe náà nìyẹn. Ǹjẹ́ tí ẹ̀ mọ iye ẹ̀mí tó ń sọnù ní èdè ìyẹn ní kọ́kọ́ o. Ẹ tún wá gbọ́ tuntun mi o.
Please, this message is very important. Is to save your brother, to save your sister, to save your family that is living in Lagos. If you have a family that normally pass through Alakija, under bridge or on top bridge, please pass this information to he or her. Also share this message, please, to save life. As I'm talking to you, about eight people has been killed in that Alakija, Lagos.
Ṣé ń gbọ́?
Alakija no dey two for Lagos, it's only one. You get Alakija before you enter Festac or Satellite Town. Please share this message. Stop going early in the morning.
Ṣé ń gbọ́?
Stop leaving your house early in the morning. Pass through that Alakija if you don't have safety.
Ìwọ tó bá ń gbàbẹ yẹn ní Alákìjà tó ń sọ yìí, wọ́n ní ìdájí, ẹ̀yin tẹ́ lọ síbi iṣẹ́ òòjọ́ yín tẹ́ fi máa mú oúnjẹ wá sórí tébù àwọn ara yín àti tàwọn ẹbí, torí hold up, go slow, gbogbo ẹ̀ ní kẹ́ lè tètè débi iṣẹ́ àbí shop.
Ẹ tètè jí kúrò lé. Wọ́n ní ká ẹ má gbà bí mọ́, wọ́n náà máa ń pa àwọn èèyàn ṣeré ni. Bọ́dẹ̀ ṣe gbogbo àwọn tán ti waste, wọ́n ní kò sí anybody tó máa fún wọn ní judgement. Tó bá ń jí lọ kúrò láàárọ̀ ní Alákìjà, wọ́n ní kó má jí gba bẹ́ẹ̀, under bridge, top of bridge, gbogbo ẹ bridge bridge, wọ́n ní o má gba bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí tó bá ti ṣòfò, Governor Jídé Sanwó-Olú ò kì í dá sí i. Bóyá ìjọba mùjẹmùjẹ ní Governor Jídé Sanwó-Olú ń ṣe ni, àbó ní nǹkan tí Governor Jídé Sanwó-Olú ṣó ní nǹkan tẹ́ ń fèjì àwọn èèyàn ṣe nítorí ẹnu ìgbà tẹ́ become governor, Ọlọ́run ló mọ iye ẹ̀mí innocent soul tó ti lọ tí ò sí any judgement fún wọn. Kí ló dé náà? Kí náà ṣe fún yín? Ṣé yìí lè máa kọ́kọ́ become governor Lagos State ni tó ṣe wá dógún báyìí? Bóyá kò tí ì yí ẹ, Lagos State ti di danger zone lọ́wọ́lọ́wọ́. Ní ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́, èèyàn mélòó ló rò pé ó ń padà, ó ní oore ọ̀fẹ́ láti padà? Oh, situation ti critical gan ni, ó ti critical gan ni o.
Stop going back in the night through that Alakija. It's a deadly zone.
Ṣé ò ń gbọ́?
They have been killing people, collecting their things. As I'm talking to you, today is 23rd, if I'm not mistaken, 2023, January. They killed another person this morning.
Òun ló gbọ́ yẹn ní on 23rd, 23rd, ṣé week kan nìyẹn? Wọ́n náà sì pààyàn bẹ́ẹ̀, kò dẹ̀ sí bó ṣe pààyàn, kò sí anything tó máa ṣẹlẹ̀. Ẹni tó kú ní tiẹ̀ gbé. Ó ní kúkú òṣì, ó ní kúkú òfò, èmi náà ní kúkú òfò. Ikú òjijì ò ní kàn wá tèmi o, mo bẹ̀ẹ́ ni o. Wọ́n ní tó bá ti di alẹ́ báyìí tí ilẹ̀ ti ṣú, jọ torí Ọlọ́run, má bá wọn gba Alákìjà, yálà ní under bridge, orí bridge, anywhere bridge. Wọ́n ní o má gbà bẹ́ẹ̀. Wọ́n nítorí wọ́n máa raid ẹ̀ ń bẹ̀ ni, wọ́n á gba gbogbo owó, gbogbo nǹkan tó bá kó sára, wọ́n á gbà. Abálájọ tí àṣírí bá wá tú, tí wọ́n bá ríbi tí wọ́n ń kó àwọn èèyàn lọ tó ti lọ ń pa wọ́n bẹ̀, ẹ máa rí oríṣiríṣi aṣọ, wig obìnrin, bàtà obìnrin, báàgì obìnrin àti àwọn ọmọ kéékèèké tó ń lọ sí school, school uniform. Ah! Ìjọba mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ gbá lélẹ̀, báwo la ṣe fẹ́ ṣe lè báyìí? Ọ̀rọ̀ hatred kọ́ o. Ìwọ náà ti ń fetí ara ẹ gbọ́ báyìí. Bá wa ṣe ètò yìí, ẹ bá wa, ẹ̀yin tẹ́ bá ń close mọ́ Babájídé Sanwó-Olú, ẹni a ò rí impact wọn security wise ní Lagos State. Ìjọba ẹ ti mú ẹ̀jẹ̀ jù. Ṣé ẹ̀jẹ̀ ló ní fi ṣe sacrifice ní níbi ìgbà tó fẹ́ become governor? Ṣé o ní kó máa mú ẹ̀jẹ̀? Ṣé jẹ́ èèyàn ló fi ń torí ọ̀rọ̀ yín ò fẹ́ yé wa mọ́. Governor Jídé Sanwó-Olú, kò dé sí nǹkan tó sọ tó dá sí. Gbogbo story story, gbogbo promise tẹ́ bá ti promise, empty náà ni. Ó dẹ̀ ń bọ̀ ní second term ń sìn. Ṣé ó dìgbà tó bá pa gbogbo àwọn èèyàn tán, táwọn innocent people tó bá kú tán ní Lagos State, kí lè fẹ́ jẹ́ wọn ṣe gangan náà? Ẹ wo bó ṣe waste bá mi ṣe, ẹ wo bó ṣe waste lọ́ọ̀yà Ṣébọ́láńlé lórúkọ wọn lẹ́nu ọjọ́ 3 pẹ̀lú oyún ìbejì nínú. Kí ló ń ṣẹlẹ̀ Lagos State? Àbí kò ṣe the same lasgidi tíátíá táwa yìí ti grow ni? Èyí mà wá ṣẹlẹ̀ o. Governor Jídé Sanwó-Olú, àfi bẹ́ẹ̀ ni wípé kò sí governor rí Lagos State. Ìjọba ti yín yóò dá, ó ti mú ẹ̀jẹ̀ jù. Tó ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, bá mi drop comment ẹ síbi comment section, kájọ fojú wò ó, jẹ́ kájọ sọ̀rọ̀ yìí, kájọ pariwo fáyé, jẹ́ kájọ be our brother's keeper o. Àbí kí ló feel? Ṣó ti subscribe sí YouTube channel mi? Bá mi subscribe sí YouTube channel. Ó ṣeun o. Bó o bá ti ṣe, mo dúpẹ́, mo mọ̀ lóore. Ó yá, bá mi sọ fún friends and colleagues kan bá mi subscribe. God bless you. Drop your comment. Bye.